Tó ṣe wà yìí.
Yes, sir.
Mo ti ṣe àwọn ayé.
Ah, ẹ má jẹ́ ṣe àwọn ayé, sir.
A lè ti bá ẹ báwọn ayé sọ̀rọ̀. Àwọn wọn gbọ́.
By the way, the integrity of my company is at stake.
Wá fi integrity lẹ̀, integrity tó ń sọ látijọ́ yìí, ṣé integrity tèmi ò no.
Ṣé mo wé torí títí ẹ̀ ń sin ibi tí mo fẹ́ lọ, mi ì lè lọ mọ́ báyìí. Ẹ mo lè fẹ́ lọ sign deal kan bẹ́ẹ̀ ń sìn, ó jẹ́ kí n lose gbogbo owó yẹn báyìí. Àmọ́ ẹ̀mí ẹ̀ ó ṣe pàtàkì.
Ah, kí ló dé?
Níbo?
Ah.
Mo gbé mo dáná.
Kò dẹ̀ ní sùúrù. Sùúrù náà.
Irú ẹ̀dá wo ni ẹ náà? O ò dẹ̀ sọ nǹkan mi lẹ́yìn ní sùúrù. Every time ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Sọ language mi tí mo gbọ́.
Oh my God, this is.
Ṣé ọ̀rọ̀ mi lẹ́rìn sí mi?
Mo lálàá sí jù wọ́n pé ìgbà tó lọ sí school pé ó l'accident, ó débi tí ẹ̀ kó bá gbogbo àwọn tó wà lọ́wọ́ tó ẹjọ́ ẹ má kó lọ sí school sí ẹjọ́.
Àmọ́ bá a ṣe máa máa fi gbèsè díra wọn, àmọ́ bí gbèsè ṣe máa máa wọnú ara wọn, tá a bá san díẹ̀, a mú díẹ̀ dání, àwa náà ṣe gbajúmọ̀. Wètò ìlú tá a wà yìí, ìlú wa yìí, àwa gbọ́n jẹ gbèsè, ìjọba jẹ gbèsè.
Ọ̀túnba.
Yes.
Ohun ìlú kò jẹ gbèsè ni. As far as I'm concerned, my own company kò mú èmi kéèyàn jẹ gbèsè.
Láìsí ẹ̀sìn ilé ayé,
Ìjẹ́ jẹ́ kòròfo, ẹ̀jẹ̀ jẹ́ kòròfo, ìmọ́lẹ̀ ni mo jẹ́, kí ló dé?